ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين، نبينا محمد وعلى آله وصحابته والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، أيها المشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún ọba Allah, ọba gbogbo àgbáyé. Àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó jẹ́ aṣíwájú ayé, aṣíwájú ní gbangba alkiyama. Ọlọ́run kí ó bá wa kí ànábì, ànábì tí Ọlọ́run gbé dìde ní ìkẹ́ fún ẹ̀mí àtẹ̀yìn. Ọlọ́run kí ó bá wa kẹ́, kó bá wa kẹ́ àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn ẹni rere tí wọ́n gbé ẹsẹ̀ lé orípa wọn títí fi di ọjọ́ ẹ̀san. Ọlọ́run tó bá ti ń kẹ́ wọn, máyọ̀ àná lè láìkẹ́ ọba ọlá àìkú méjì rẹ̀ Ọlọ́run. Lẹ́yìn eléyìí, àkí gbogbo àwa mùsùlùmí ní gbogbo àyíkáyè ibi tí agbẹ́ ń gbọ́ wa tá a sì ń wò wá, àkí wa kó àsìkò tí a wà nínú ẹ̀ yìí, àsìkí wa kó ìmọ̀ tẹ̀lé ni ìmọ̀ báni lọ pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tí ó já sí wípé òun náà ní pàtàkì, tó jẹ́ oúnjẹ, oúnjẹ ẹ̀mí, oúnjẹ ìdàgbàsókè, oúnjẹ fún ẹ̀mí ẹni, Kẹ́mi náà bá lè tọ́, kí ẹ̀mí náà bá lè lálàáfíà, Kẹ́mi náà bá lè wà dáadáa, tí yóò jẹ́ kéèyàn lè rí ilé ayé lò, tí ó sì lè rí alkiyama dáadáa tí ó bá di gbangba Ọlọ́run. Àkíwá púpọ̀ lórí eléyìí. Abẹ́lọ́run nínú àánú rẹ̀ àwọn àtẹ̀yìn, kọlọ́run jẹ́ kí arẹ́sàn rẹ̀ gbà, kó má ṣe ní kọlọ́run mọ́pọ̀ òun rẹ̀ wá ń ṣẹ́, kó jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀, kó sì jẹ́ kárẹ́sàn rẹ̀ gbà tó bá di gbangba alkiyama. Kọlọ́run wá lò ní sábàbí dáadáa, sábàbí ọgbà àlìjánná fún àwa àti ẹ̀yin. Lẹ́yìn eléyìí tí ó jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ tí a mú wá fún wa lónìí, òun náà ní nípa ọ̀rọ̀ alqasam awil half, gẹ́gẹ́ bí Lárúbáwá ṣe máa ń pè é, òun la mọ̀ sí ìbúra. Ìbúra ní èdè tiwa. A rí wípé ó kọ́mọ̀, ó sì gbajúmọ̀ dáadáa láàrin àwa mùsùlùmí ládàáyanrí, láàrin gbogbo èèyàn ní àpapọ̀, àtẹni tí kìí ṣe mùsùlùmí. Ó gbajúmọ̀ dáadáa. Ní tí a fẹ́ sọ̀rọ̀ lé lérí, òun náà ni ìbúra. Ẹ̀rí, òun náà ni ká máa búra. Ká máa ìbúra yìí, ó jẹ́ ìṣesí kan, àdámọ́ kan tí ó pa gbogbo wa pọ̀, àtẹni tí ó jẹ́ mùsùlùmí, àtẹni tí ì ṣe mùsùlùmí. Ẹ̀rí, ìbúra jẹ́ ọ̀rọ̀ kan, àlámọ̀rí kan Tí Ọlọ́run ò fi ilẹ̀ bẹ́ẹ̀, ó jẹ́ ṣe sí kan Ọlọ́run ò fi ilẹ̀ bẹ́ẹ̀ láì má sọ kankan nípa rẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam kò fi ilẹ̀ bẹ́ẹ̀ láì má sọ kankan nípa rẹ̀, nítorí pé ó ní í ṣe lára ẹ̀sìn wa, ó ní í ṣe lára ìgbésí ayé, ó sì ní í ṣe lára ìbájọṣepọ̀ láàrin ara wa. Ntọ́fà nìyẹn tí gbogbo eléyìí, gbogbo ohun tó bá ti pàtàkì tí ó nípa tó kó nínú ìrìn àjò wa, Ọlọ́run ọba máa ń sọ sí. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam kì í sì filẹ̀ láì máa sọ nípa rẹ̀. Linakuna ala bayyinatin wa basiratin fi amrina, kábàlì máa bẹ lórí ìmọ́lẹ̀ lórí àlámọ̀rí ìrìn àjò ìgbésí ayé wa, ká má bàa máa bẹ nínú òkùnkùn. Nítorí pé àlámọ̀rí kábúra yìí, ó jẹ́ àlámọ̀rí kan tó jẹ́ sí pé ayé bá dìde ni, ayé bá ṣẹ ni. Àwọn Lárúbáwá ńgbà tí wọ́n ń bẹ ní ojú dúdú, àwọn náà máa búra. Bó ti já sí pé ìbúra tí wọ́n jẹ́ náà lọ́hùn, wọ́n á máa búra pẹ̀lú ókọ àwọn òòṣà wọn tí wọ́n sìn ní wọ́n fi máa ń búra. Àmọ́ ìbúra nínú Islam, Islam fi òfin fi dè é mọ́lẹ̀, ó ṣàlàyé nípa rẹ̀, ó ṣe ìfọ́síwẹ́wẹ́ nípa rẹ̀ kí àwọn mùsùlùmí bá lè mọ̀ wípé ìbúra tiwa o, ó yàtọ̀ sí gbogbo ìbúra tí ó ṣẹ́kù lọ́dọ̀ àwọn ìran míì tí í ṣe mùsùlùmí. A rí i pé àwọn kèfèrí kò sí ohun tí wọ́n lè fi búra, ó máa gbọ́ ilẹ̀ tí mo fẹ́ wọ̀ sùn ni, ọ̀rọ̀ ní sọ yẹn o, àmọ́ ó fẹ́ jẹ́ kí ẹni tóun bá sọ̀rọ̀ kó mọ pàtàkì ohun tóun sọ. Ẹ̀rí yóò ní ilẹ̀ tí òun fẹ́ wọ̀ sùn lòun fi búra. Ẹlòmíì ò ní, ẹlòmíì yóò bu yẹ̀pẹ̀, yóò tọ́lẹ̀ la, yóò mọ ó ń búra ni, ọ̀rọ̀ ní sọ o, èsì fẹ́ jẹ́ kẹ́ni tóun bá sọ̀rọ̀ mọ pàtàkì ohun tóun sọ, yóò wá tọ́lẹ̀ la, yóò wá tọ́lẹ̀ sẹ́nu pé ilẹ̀ yìí mo fi búra yìí máa wọ̀ sùn, sàárè yìí máa wọ̀ sùn mo fi búra fẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ táwọn yẹn fi máa ń búra. Ká tó máa sọ àwọn tí wọ́n tún máa ń, tí wọ́n tún pàtàkì nǹkan míì, tí wọ́n tún gba nǹkan míì pọ̀, tí wọ́n tún gba nǹkan míì gbọ́ pẹ̀lú Ọlọ́run ọba. Ó máa gbọ́ Ògún ni mo fi búra fẹ́, Ògún ni mo fi búra, Ṣàngó, oríṣiríṣiríṣiríṣi lẹ́ẹ̀ máa gbọ́ lára àwọn lọ́dọ̀ àwọn ènìyàn tí wọ́n fi máa ń ṣe kíni, tí wọ́n fi máa ń búra. Nítorí pé ìbúra jẹ́ ó jẹ́ ìlànà kan tá a fi máa ń pàtàkì ọ̀rọ̀, ta'kidu li shay'in ma bi dhikri ismin min asma'illah, ìkan ọ̀rọ̀ nípa pẹ̀lú orúkọ kan inú àwọn orúkọ ọba adẹ́dà, aw sífàtì min sífàtihi subhana, àbí pẹ̀lú ká kan ọ̀rọ̀ nípa, ká kan ọ̀rọ̀, ká kan nípa pẹ̀lú ìròyìn kan nínú àwọn ìròyìn ọba adẹ́dà. Uslubun wa huwa uslubun lugawi, ìṣesí kan ni, ìlànà kan ni tó jẹ́ ìlànà èdè kan, yustakhdamu li ta'zizi sidqi al-kalam aw ithbati amri ma. Èdè ìsọ ọ̀rọ̀ kan ló jẹ́ yustakhdam li ta'zizi sidqi al-kalam, tí a fi máa ń ṣe kíni, tí a fi máa ń gbé ọ̀rọ̀ níyì, a fi máa ń gbé ọ̀rọ̀ tóbi, àti a fi máa ń fi òdodo ohun tá à ń sọ, a fi máa ń fi rinlẹ̀ kẹ́ni tá à ń bá sọ̀rọ̀ kó ba lè mọ̀ yí pé òótọ́ ni sọ. Ẹ rí wípé téèyàn bá ń sọ̀rọ̀, ẹni al-mukhatab, ẹni téèyàn ń bá sọ̀rọ̀ lèèyàn mọ̀ wò ṣe sí ẹ̀. Téèyàn bá ti lè ṣàkíyèsí lára ẹni téèyàn bá sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ téèyàn ń sọ lọ́dọ̀ ẹ̀ kò fẹ́ ṣe kíni, kò fẹ́ ní tẹ̀sílẹ́mù fún, kò fẹ́ gbàgbọ́, èèyàn wà búra. Téèyàn bá ti búra báyìí, ẹ rí i pé ìṣesí ẹni tá à ń bá sọ̀rọ̀ yóò yí padà, yóò yí padà pàtàkì jùlọ tó bá ti dẹ́ńtọ̀ ń mọ̀ yìí pé ẹni tí ń bá òun sọ̀rọ̀ yìí kì í ṣòpùrọ̀, yàtọ̀ sẹ́ni tá a ti mọ̀ pé irọ́ ni máa ń pa, irọ́ pọ̀ jù nínú ọ̀rọ̀ rẹ̀. Kò bá búra nígbà 30, kò bá búra nígbà 200, a kàn máa wò ó níran náà ni, kó sá sì sọ ohun tó fẹ́ sọ, kó ṣe kí ni, kó mẹ́nu kó Àkókò níwájú wa. Àmẹ́ tí a ti mọ̀ yí pé kì í sábà purọ́, tó bá ti búra lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, ọ̀rọ̀ yẹn ó sì wọlé sí ni lára. Ló fi já sí pé eléyìí ni ìlànà táwọn mùnáfìkì lásìkò òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tí a máa ń gbà wọlé sí òjíṣẹ́ Ọlọ́run lára, tí wáyé fi máa ń dé, tí fi máa ń tún àṣírí wọn. Ẹ̀rí wọ́n máa tí wọ́n gbà tó bá ṣe ohun tó bá ṣe tán, nígbà tó bá ṣe nǹkan tí wọ́n ṣe tán, tí wọ́n ti fẹ̀sìn Ọlọ́run ṣe ẹ̀yẹ tán, wọ́n fa Ànábì ṣe ẹ̀yẹ, wọ́n fa àwọn olùgbàgbọ́ òdodo ṣe ẹ̀yẹ, táwọn wọ́n bá wá lọ mẹ́sùn wọn lọ́bọ̀ jíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, Ànábì bá ní kí wọ́n lọ pè wọ́n wá, wọ́n ní Allah wallah, á ṣe bẹ́ẹ̀. Tó bá ti lè búra báyìí, òjíṣẹ́ Ọlọ́run ó sì gbà wọ́n gbọ́ nìyẹn. Ànábì wa ní kí wọ́n máa lọ. Tí lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n tó ṣiṣẹ́ pa ìkàwé, kí wọ́n tó rìn jìnnà, wáhàyè wa dé, Ọlọ́run wa rán Jibrilu bá òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam pé à kí wọ́n Jibrilu sọ fún Ànábì yìí pé irọ́ ni wọ́n ń pa, innahum lakadhibun, in tí wọ́n ń sọ òpùrọ́ ni, òpùrọ́ ni, òpùrọ́ ni wọ́n. Bó ṣe ṣẹlẹ̀ sí olórí àwọn mùnáfìkì Abdullahi ibn Salul, tí ó fa àwọn sàhábì ṣe ẹ̀yẹ, tí ó wá tí wọ́n á lọ bá ànábì, tí wọ́n dẹ́sùn rẹ̀ fánábì, tánàbì nìkan lọ pè wá. Nígbà tó débẹ̀, ó ti bẹ̀ sí búra ní mẹ́sàn-án mẹ́wàá. Òṣìṣẹ́ Ọlọ́run ti tẹ́yìn bá ti fi Ọlọ́run fi búra, tí Ọlọ́run ló tóbi jù, tí nǹkan kan tóbi tó ọba adẹ́dà subhanahu wa ta'ala. Tẹ́yìn bá ti búra níwájú ànábì, ànábì á máa gba ọ̀rọ̀ nítọ̀hún sí òtítọ́. Kí wáyé tó wá dé kó tó wá fi òdodo àwọn sàhábà fi rinlẹ̀, ó wá túnà àṣírí olórí àwọn mùnáfíkì la'natullahi alayhi. Ìbúra tí a ń sọ̀rọ̀ rẹ̀ fúnra wa yìí, àwọn kèfèrí kama aslafna qabla qalil, gẹ́gẹ́ bí a ṣe sọ fúnra wa lẹ́ẹ̀kan, ìpè àwọn kèfèrí gan, àwọn alárúbáwá nígbà tí wọ́n ń bẹ lásìkò ojú dúdú, àwọn náà máa búra bí alihatihim, pẹ̀lú àwọn ọlọ́run wọn, wọ́n sì máa búra pẹ̀lú àwọn bàbá wọn pé a bàbá yóò bí bàbá tó bí bàbá mi ni mo fi búra fún ẹ. Òyìn náà tún kù iṣẹ́ àwọn ojú dúdú yìí, àwọn àsìkò tí kò tí sí, tí Islam ò tí dé, nígbà táwọn lọ́ba ń bẹ ní àsìkò ojú dúdú kí Islam tó dé, ìṣesí wọn yìí ó tún ṣẹ́kù títí di sí láàrin ìran ẹ̀ka àrò ìjíire pàápàá. Ọmọ búra pẹ̀lú bàbá, ọmọ búra pẹ̀lú ìyá. Ẹlòmíì ò ní ìjọ tó fẹ́ ku èmi, tó fẹ́ ìjọ tó fẹ́ ku èmi ku Ọlọ́run nìkan ni mo fi búra fún ẹ. Oríṣiríṣi táwọn èèyàn máa ń sọ, ó pọ̀, ó pọ̀ gan, ó pọ̀ gan. Ọlọ́run ẹlòmíì ò ní pàtàkì jùlọ àwọn obìnrin, ìjọ ìmọ̀ kínà bí ẹ mo fi búra fẹ́. Ṣé ọ̀rọ̀ náà tóbi tó bẹ́ẹ̀ yóò máa jẹ́, yóò máa fi nǹkan yẹn fi rinlẹ̀ lọ́dọ̀ ọmọ, kí ọmọ bá lè mọ pàtàkì ntí ń sọ. Ẹ̀rí àwọn àmáwá mùsùlùmí nígbà tá a bá fẹ́ nínú ẹ̀kọ́ Islam, nínú tí òfin Islam mú wá fún wa, òun náà ni pé nígbà tí a bá fẹ́ búra, ká búra pẹ̀lú ọba adẹ́dà subhanahu wa ta'ala. Torí ìbúra jẹ́ ta'kid, gẹ́gẹ́ bí mo ta sọ lẹ́ẹ̀kan, ìkan ọ̀rọ̀ nípa ká bá lè kí ẹni tá à ń bá sọ̀rọ̀ kó ba lè mọ̀ yí pé n tí à ń ṣe kí ni, n tá à ń sọ n tó tóbi ni, ọ̀rọ̀ tá à ń sọ ọ̀rọ̀ tó pàtàkì ni, òtítọ́ la sì ń sọ. Ẹ̀rí gẹ́gẹ́ bí wallah, ẹ̀rí tallah, ẹ̀rí Rabbul Kaaba, Ọlọ́run ni mo fi búra fún ẹ, ọba tó ní Kaaba iná ni mo fi búra fún ẹ, Ọlọ́run ọba Allah ni mo fi búra fún ẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ànábì ní man kana halifan falyahlifu billah la tahlifu bi abaikum. Ànábì ní ẹ má búra pẹ̀lú àwọn bàbá yín, wala ajdadikum, ẹ má búra pẹ̀lú àwọn bàbá bàbá yín. Eléyìí ṣe sí àwọn kèfèrí ni, ẹ̀sìkè sí àwọn Lárúbáwá ńgbà tí wọ́n bẹ lásìkò ojú dúdú kí Islam tó dé ni. Wa man kana halifan, ẹnì kan bá fẹ́ búra nínú yín, falyahlif billah, Ànábì ní kẹ́ńtọ̀ ń búra pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ìbúra ó pín sí ọ̀nà oríṣiríṣiríṣi. Ìbúra pín sí ọ̀nà oríṣiríṣi. Ìbúra mi ń bẹ aliyaminu alqasamu alaguwu ní àwọn ní sẹ̀ríyà pé aliyaminu alaguwu àbí alqasam alaguwu. Òun náà ni ìbúra tó já sí pé ó kàn jáde lẹ́nu ni, ó kàn jáde lẹ́nu.
Ìbúra tó já sí pé ó kàn jábọ́ lẹ́nu ni, kì í ṣe pé yàn án lérò ẹ̀, kì í ṣe pé yàn ṣe kíni kí yàn lérò ẹ̀. Ó sì wà nínú Al-Qur'ani pàápàá tọ́lọ́run sọ yìí pé la yu'akhidhukumullahu bil-lagwi fi aymanikum. Ọlọ́run ní Al-Qur'ani sọ yìí pé Ọlọ́run ò ní gbà yín mú, la yu'akhidhukumullahu, Ọlọ́run ò ní gbà yín mú fil-lagwi fi aymanikum, pẹ̀lú alágíwù tó bá jáde lẹ́nu yín, yẹn ni pé wàláhì tó jáde lẹ́nu yín gbà tẹ́ ń sọ̀rọ̀ lọ tí yẹn kàn jáde tẹ́ ẹ̀ mà, Ọlọ́run ò ní gbà yín mú ẹ pẹ̀lú ẹ̀. Walakin yu'akhidhukum bima aqadtum bí aymanikum aw kama qala alayhi salatu, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ nínú Al-Qur'ani wípé àmọ́ Ọlọ́run gbà yín mú pẹ̀lú èyí tí ẹ nípinnu lórí ẹ̀, èyí tẹ́ ẹ nípinnu lórí ẹ̀ yẹn, tẹ́ ẹ dà níyàn ẹ̀, tẹ́ ẹ ta kókó ẹ̀ láti inú ẹ̀mí yín wá, Ọlọ́run gbà yín mú tí ẹ bá mú nǹkan níṣẹ́, tẹ́ ẹ bá padà ṣe kí ni, tẹ́ ẹ bá mú nǹkan níṣẹ́. Ẹ̀rí alágù gẹ́gẹ́ bí kéèyàn máa sọ̀rọ̀ lọ́nà sí kó sọ pé la wallah bala wallah, kéèyàn máa sọ̀rọ̀ lọ kó kàn jábọ́, ì máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa fi abdi alhadith nígbà téèyàn bá ń sọ̀rọ̀ lọ. Ẹ̀rí eléyẹn la kafarata fiha wala ithm, Ọlọ́run ò ní gbà yẹn mú pẹ̀lú yẹn, eléyìí ni kẹsẹ̀ òsì sí ń bẹ̀. Ìran kan nìyẹn nínú àwọn ìran ìbúra. Àwọn ìran míì òun náà ni al-yaminul munaqada, eléyìí tí mo ka àyà fún lẹ́ẹ̀kan tó yẹ àyà méjèèjì náà, àyà kan náà ó sì kó méjì jọ. Al-yaminul munaqada yìí òun náà ni ìbúra téèyàn ta kókó ẹ̀ láti inú ẹ̀mí wá. Ẹ̀rí òun náà ni nǹkan téèyàn ta kókó ẹ̀ láti inú ẹ̀mí wá. Òun ó jẹ́ ìbúra kan tẹ́sí pé ó wá láti inú ẹ̀mí wípé ó wá láti inú ẹ̀mí láti lè kan, láti lè ṣe ìkàn nípa, láti ta kókó ọ̀ nǹkan kan, nǹkan tí èèyàn fẹ́ ṣe kan fil mustaqbal lápèjúwe lọ́jọ́ iwájú, àbí láti lè ta kókó ìpinnu kan wípé kíní yìí ní ṣe mọ́. Méjì náà ni kéèyàn ta kókó kíní yìí pé kíní yìí máa ṣe lọ́jọ́ iwájú ní nǹkan ní amúrù tọ́à ní lẹ́sìn, ní nǹkan tó yẹ sí pé ìbádà ni, àbí kéèyàn ta kókó nǹkan pé kíní yìí mo nípinnu pé wàláhì ní dídí ẹ̀ mọ́, wàláhì ní ṣe mọ́, àbí wàláhì la sa'af'alanna kadha, pé Ọlọ́run tó bá ṣe báyìí fún mi la asumanna thalatha mathalan, lápèjúwe pé Ọlọ́run tó bá ṣe báyìí fún mi o, wàláhì ń ṣe kíni, ń ṣe kíni, ń gbàwẹ̀ ọjọ́ mẹ́ta, shukran lak, láti lè fi dúpẹ́ fún èrè Ọlọ́run. Ẹ̀rí eléyìí tí yẹn ti ta kókó ẹ̀ yẹn pẹ̀lú kọ́sàm, pẹ̀lú ìbúra yìí, téèyàn bá wá ṣe, èèyàn ti ṣe kíni, èèyàn ti dáràn kàfárọ̀, nítorí pé ó ti dẹ̀ṣẹ̀, ó ti ṣe kíni, ó ti di ẹ̀ṣẹ̀. Ìbúra kan nìyẹn. Ìbúra tó jábọ́ téèyàn mọ̀ wàláhì tàláhì tí wọ́n jábọ́ téèyàn ò rí lánìyàn ẹ̀, àti ìbúra tó já sí wípé èèyàn ta kókó ẹ̀ ni pé wàláhì wàláhì ó tẹ́ni mo bá ẹ sọ o, à ń ṣe bẹ́ẹ̀ o, wàláhì ń ṣe bẹ́ẹ̀, èèyàn ta kókó ẹ̀ nìyẹn. Ẹ tí èèyàn bá sọ̀rọ̀ yẹn gan yóò pàtàkì ẹ̀, yóò sì ṣe kíni, yóò sì tají pé ah, ó mọ̀ ti búra o, ó sì ṣe kíni, ó ti búra. Ìbúra ẹlẹ́ẹ̀kẹta inú àwọn ìran ìbúra òun náà ni al-yamin al-ghamus. Al-yamin al-ghamus òun náà ni ìbúra èké, ìbúra tí a sí pé ó mú irọ́ dání, ìbúra tí a sí pé irọ́ ni ẹ̀ńtọ̀ òun ò ní ṣe kíni, kò ní padà ṣe yìí náà ni. Àwọn onímọ̀ wọ́n sọ pé sumiyat ghamusan, wọ́n sọ ìbúra yìí wọ́n pè ní ghamus li'annaha tugmisu sahibaha fil ithm, nítorí pé ìmọ̀ ń tẹ oníbúra gamusi, ìmọ̀ ń tẹ̀rì sínú ẹ̀ṣẹ̀, nítorí pé ẹni tí ń búra lórí irọ́ ṣẹ̀mọ̀ ìbúra yẹn ti ń ṣe kíni, ti ń tiẹ̀ ń tọ̀hún sínú ẹ̀ṣẹ̀, ti ń tiẹ̀ ń tọ̀hún sínú ẹ̀ṣẹ̀ nìyẹn. Ẹ̀rí ti ń tiẹ̀ ń tọ̀hún sínú ẹ̀ṣẹ̀, eléyìí tó já sí pé ẹni tọ̀hún kò lè mérí bọ́m̀bẹ̀ níwájú Ọlọ́run àyàfi pẹ̀lú tútúbà. Ẹ̀rí kí ẹ máa búra lérí èké, ehun tójú òtó kí ẹ máa búra lórí èké wàláhì òun rí sẹ́, irọ́ ní sìn pa.
Ẹ̀rí irọ́ ní sìn ṣe kíni, irọ́ ní sìn pa. Eléyìí náà ń pè ní al-yamin al-ghamus tí Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí, tí máa ń ti ẹ̀ńtọ̀hún sínú ẹ̀ṣẹ̀. Àwọn ọ̀nà mẹ́ta yìí ìní ìbúra ló ṣe kíni ló pín sí. Eléyìí tó já sí pé àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta yìí ó jẹ́ àwọn ìran ọ̀nà tá a máa ń gbà búra. Èyí tí ó wá jẹ́ algamusi yìí, ẹ̀ṣẹ̀ ńlá ni, àmọ́ òun ní kàfàrà nínú, ẹ̀ṣẹ̀ ni, àmọ́ ìtànà kan ò sí fẹ́ni tó bá búra lórí irọ́. Ẹ̀rí àmọ́ ẹ̀ńtọ̀hún ó ti gba, ó ti irtakaba kabiratan min kaba'iri dhunub, ó ti gba ẹ̀ṣẹ̀ tó tóbi, wallati tujibu biha at-tawba wal-istighfar wal-luju' ila Allah subhanahu wa ta'ala bi tawbatin nasuh. Ẹ̀ńtọ̀hún ti gba ẹ̀ṣẹ̀ tó tóbi gan, tó yẹ sí pé ó dọ̀ràn yẹn wípé kó ṣe kíni, kó túbà sọ́dọ̀ Ọlọ́run, kó sì pọ̀ ní istighfar, kó sì jáwọ́ kó ń bẹ̀, kó má ṣe é ma, kó ṣe kíni, kó jáwọ́ kó ń bẹ̀, kó má ṣe é ma. Àmọ́ ìbúra tó já sí pé tá a pè ní al-yaminul munaqada yìí, ìbúra tí ó máa ń ta kókó, tó yẹ sí pé ó jẹ́ nǹkan tí yẹ sí pé ẹ̀mí máa ń kàn nípa. Ìbúra tí yẹn dà níyẹn, ìbúra tí yẹn dà níyẹn, tí pé ó kàn ń sọ lẹ́nu lásán, ó dà níyẹn pé tó bá dìgbà báyìí ń ṣe nǹkan báyìí, wàláhì ń ṣe nǹkan báyìí, wàláhì ní ṣe nǹkan báyìí, wàláhì yẹn fún tark, fún gbígbé nǹkan jùlẹ̀, tẹ́ńtọ̀ ohun tó wá padà wá lọ dín nǹkan náà, tẹ́ńtọ̀ ohun ti dáràn. Wàláhì wípé màá ṣe kinní yìí tó bá dìgbà báyìí, kẹ́ńtọ̀ ohun má wá ṣe kinní yẹn má, ó ti dáràn. Ẹ̀rí fàyín hanasa fiha, tó bá bà jẹ́, tó bá ba ìbúra yìí jẹ́, wajabat kafara, ó ti tánà. Ìtánà yìí Al-Qur'ani wa pín sọ́nà mẹ́ta. Àkọ́kọ́, it'amu ashrati masakin. Ìtánà yìí, ẹni tó búra tí kò padà mú ìbúra yẹn ṣẹ, alayhi kafara, ó ti tánà. Yóò ṣe nǹkan nínú àwọn nǹkan mẹ́ta yìí. It'amu ashrati masakin, yóò fún ashrati masakin, mẹ̀kúnnù 10, yóò fún wọn lóúnjẹ àjẹyó. Yóò ṣe kíni? Yóò fún wọn ní, yóò bọ́ wọn lóúnjẹ àjẹyó. Àbí bẹ́ẹ̀ kọ́, aw kiswatuhum, àbí yóò ra aṣọ tí ó tó ẹnì kọ̀ọ̀kan wọn, àwọn 10 yẹn, aṣọ tó tó ẹnì kọ̀ọ̀kan wọn rán, yóò rán aṣọ tuntun sí wọn lọ́rùn. Àbí bẹ́ẹ̀ kọ́, aw tahriru raqaba, aw tahriru raqaba, àbí bẹ́ẹ̀ kọ́, kó bọ́ okùn kó ní ọrùn ẹrú kan, kó bọ́ okùn kó ní ọrùn ẹrú kan, kó sọ ẹrú kan di ọmọlúàbí, kó ra ẹrú kan kó ní oko ẹrú, kó sọ di ọmọlúàbí. Bó tẹ̀ já sí pé ẹrú kò sí lọ́dọ̀ tiwa ń bí, àti pé èèyàn mélòó náà ní tẹ̀ ń ṣe kíni, ní tànà kàfàrà lọ́dọ̀ tiwa bí, ní tànà ìbúra lọ́dọ̀ wa ń bí, àti gbogbo tó jẹ mọ́ kàfàràt, èèyàn mélòó ni, èèyàn mélòó ló máa pàtàkì lọ́gbẹ́sìn yé débi wípé ah, tóun bá búra lórí nǹkan kan pé òun fẹ́ ṣe, tóun ò bá ṣe é mọ́, àbóun búra lérí àti má ṣe nǹkan, tóun sì padà ṣe nǹkan náà, òun dáná kàfàrà ń pé kóun bọ́ aláìní 10, àbí kóun ra aṣọ làwọn 10 sí wọn lọ́rùn, àbí kóun ṣe kíni, àbí kóun bọ́ okùn kó lọ́rùn ẹrú kan, àbí kóun gbà àwẹ̀ ọjọ́ mẹ́ta. Ẹ̀ẹ́n mélòó ló gbàgbọ́ yẹ ẹ̀sìn débẹ̀? Subhanallah. Ṣébi tí a ti rí káàkiri káàkiri tí ọ̀pọ̀lọpọ̀ mulhidun, ọ̀pọ̀lọpọ̀ yìí kírun, ọ̀pọ̀lọpọ̀ ò tẹ kàìsìn kún kankan. Bá a ṣe rí lára àwọn tí wọ́n jẹ́, tí wọ́n kàwé, tí wọ́n ń pera wọn, tí wọ́n ń pèpè ọ̀làjú mọ́ra wọn, bá a ṣe láàrin wọn rẹpẹtẹ tí ìwé yẹn ó gbé wọn jìnnà sọ́ba adẹ́dà subhanahu wa ta'ala, tí wọ́n ní rí ẹ̀sìn rí nǹkan kan, kò sí wákàtí márùn-ún, kò sí Islam nínú ayé wọn.
Ẹlòmíì tẹ̀ ti gbórúkọ sọnù, ẹlòmíì orúkọ lásán yìí náà ni, ẹlòmíì orúkọ lásán yìí náà ni. Síbẹ̀ náà tó wá bá débi wípé a tá a bá búra o, nǹkan kan bẹ tí wọ́n ń pè ní tí a bá búra lórí, tá a bá búra lórí pàtàkì kan ipa ṣe tá a padà ṣe, àbí lórí pàtàkì a búra lórí pàtàkì kan pa àní ṣe tá a padà wá ṣe, àti dáràn ìtanràn kan tí Alukurani náà sọ lórí ẹ̀ sọ̀rọ̀ wadiha fi kitabillah subhanahu wa ta'ala tó hàn gédéǹgbé nínú Alukurani. Nígbà tí èèyàn òkè wákàtí márùn kí ló fẹ́ mọ̀ pé ń pè ní ìtanràn? Subhanallah. Ẹ wo, ó pọ̀ gan lérí èyí tí ń ṣe wá tí a gbàgbé àsùnsára ẹlòmíì. Bá a ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ń bá bọ̀, bá a ṣe inú àwọn tí wọ́n kàwé tí wọ́n ń pèpè ọ̀làjú mọ́ra wọn, tó ń pèrè àwọn ní sàkọ́fà, àwọn ríran, àwọn kàwé. Nígbà tó bá ti kàwé, ẹni tó bá ti kàwé ẹ̀ nísìn, wọ́n mọ̀ wò gẹ́gẹ́ bí ẹni tí ò tiẹ̀ sí nínú ayé. Bá a ṣe rí inú wọn bẹ́ẹ̀ náà la rí inú àwọn tí wọ́n ti kàwé náà, tí a sì pé èyí tó gbé àwọn lọ kì í ṣe ìwé, àmọ́ nǹkan míì náà ni, nǹkan míì náà ni. Pọ̀ láwùjọ yìí gan, ó pọ̀ gan o. Tó bẹ́ẹ̀ ẹni tí Ọlọ́run fi Islam fi kẹ́ tó gbàgbọ́ yé, tó mọ̀ yìí pé ẹ̀sìn iná Ọlọ́run béèrè lọ́dọ̀ tòun, tó mójútó Islam ẹ̀, tí kò gba tí ilé ayé rẹ̀, ìmójútó ayé rẹ̀ kò gbẹ̀sìn lọ́dọ̀ ẹ̀, kẹ́ńtọ́ wọn máa dúpẹ́ fọlọ́run o. Nítorí pé pùsàntájì bẹ́ẹ̀ kò pọ̀, ó kéré gan, nísìbà yẹn dọ̀í dọ̀í rẹ̀ jiddan, ó kéré gan ní àwùjọ ẹ̀ka rẹ̀ jìrì tí máa ń ṣe wá láàánú pé ilé ayé tá a fẹ́ gbé bẹ̀ fún wọn bá àsìkò tá a kó mẹ́jọ kan tí yẹn lọ́dún sàárè, ibi tí ò fẹ́ gbọ́n gbé títí lọ, ó bá lu santan to kit un jour, ìjọ kan wọ́n sọ pé lágbájá ò sí mọ́, ó sì mọ́ lọ́dún sàárè. Tó bá wá dénú sàárè, ṣé ìwọ tó mọ ibi tó ti ń bọ̀, ìwọ tó ṣe sí pé ò mọ ibi tó ti ń bọ̀, ó kàn padà bára ẹ nínú ayé náà, orí ẹ pé wọ́n bí ẹ, ó sì wá bára ẹ nípò tó bára ẹ yìí náà ni, ó bára ẹ láyè tó bára ẹ yìí náà ni. Ìyẹn wà kó tàn jẹ báyàn pátápátá, èèyàn wà gbàgbé ibi tí èèyàn dojúkọ tí èèyàn ń lọ. Subhanallah. Èèyàn wà gbàgbéra débi pé ní tí èèyàn fẹ́ mú dání lọ bí tí èèyàn ń lọ yẹn, èèyàn tẹ̀ ní ríro, èèyàn tẹ̀ ní ṣe kíni, èèyàn tẹ̀ ní ríro. Ah, ó burú gan, ó burú, ó burú. Ọlọ́run ká dúpẹ́ fún wọn, ká dúpẹ́ fúnra wa o, ká dúpẹ́ fọlọ́run o, ká sì bẹ̀rẹ̀ fún gbogbo àwọn ẹrú ẹ̀ tó wà tí ó wà láyìíká wa, tí ó súnmọ́ wa nínú ẹbí, tó sì wà láyìíká wa. Ẹ̀rí naam, gẹ́gẹ́ bí ohun tá à ń bá bọ̀, ìbúra tí èèyàn nípinnu pé wàláhì ń ṣe nǹkan báyìí téèyàn padà ṣe, wàláhì ní ṣe nǹkan báyìí téèyàn padà wá ṣe nǹkan yẹn, èèyàn ti tánà. Ìtánà yẹn là ń sọ̀rọ̀ lórí ẹ̀, a sì padà tún ṣe ìfọ́síwẹ́wẹ́ rẹ̀. Abẹ́lẹ́ nínú àánú ẹ̀ kí Ọlọ́run kó fún wa ní àlékún nínú àgbọ́yé rẹ̀. Hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in. À ń bọ̀ wá.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala. Adáwọ̀pẹ́ fún ọba Allah subhanahu wa ta'ala, àtọrọ àlékún ìkẹ́ àti gẹ̀ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn aráalé àti àwọn sàhábà rẹ̀, àkí gbogbo wa. Gẹ́gẹ́ bí àlàyé tí à ń bá bọ̀ fúnra wa pé al-yaminul munaqada, ìbúra tí ó ní ìpinnu téèyàn dà níyẹn, tí kìí ṣe èyí tó jábọ́, tí kìí ṣe ìbúra tó jábọ́ léra hán, tálùkùránì ní Ọlọ́run ò ní mú wa lórí ẹ̀, tó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam sọ yìí pé Ọlọ́run ò ní mú wa lórí ẹ̀. Àmọ́ èyí téèyàn nípinnu lérí pé téèyàn nípinnu lérí pé wallahi la fa'alanna kadha, ẹ̀ ń ṣe nǹkan báyìí tó bá dìgbà báyìí, èèyàn padà wá ṣe nǹkan yẹn, èèyàn mú lérí yẹn ṣẹ lórí ohun téèyàn búra lé lérí. Àbí nígbà báyìí wallahi ní ṣe nǹkan báyìí, èèyàn padà wá lọ dín nǹkan yẹn, èèyàn ti tánà Ìyẹn ti dáràn ìtanràn. Ìtanràn yẹn inú ẹ ó pín sí ọ̀nà mẹ́rin. It'amu ashrati masakin, ìtanràn yẹn ni kéèyàn bọ́ mẹ̀kúnnù aláìní 10 ló ń jẹ. Èèyàn lè wá ṣe yẹn nìyẹn. Aw kiswatuhum, àbí kéèyàn fún wọn ní, kéèyàn ránṣọ sí wọn lọ́rùn, àwọn 10, kéèyàn ránṣọ tuntun sí wọn lọ́rùn. Aw tahriru raqaba, àbí kéèyàn bọ́ okùn ẹrú kó ní ọrù kó lọ́rùn ẹrú kan, kéèyàn ra ẹrú kan kó ní ọ̀dọ̀ olówó rẹ̀, kéèyàn sọ di ọmọlúàbí. Àbí bẹ́ẹ̀ kọ́, aw siyami thalathati ayamin, aw siyami thalathati ayamin, àbí kéèyàn gbàwẹ̀ ìjọ mẹ́ta, àbí kéèyàn gbàwẹ̀ ìjọ mẹ́ta. Tí a bá ṣe kan nínú àwọn nǹkan tí a sọ yìí, ó ti ṣe kíni? Ó ti tánràn, ó ti tánràn nìyẹn, ó ti tánràn nìyẹn. Eléyìí ni ìtánràn, eléyìí ni ìbúra èyí tá a máa ń ṣe kíni, tí a máa ń tánràn rẹ̀. Àmọ́ al-yaminul ghamus, ìbúra èké, ìbúra irọ́, kéèyàn búra sórí irọ́, kó máa ṣe wà láì lórí irọ́. Àwọn onímọ̀ sọ yìí pé ẹ̀ṣẹ̀ lèèyàn gbà lẹ́ṣẹ̀ tó tóbi tí kò sì yẹ kéèyàn máa bá lọ bẹ́ẹ̀, kéèyàn sì ti padà kó kábàámà pé ó lè wọ́n á búra lélẹ́rí tóun tẹ̀ tóun sì búra, òun sì mọ̀ pé irọ́ ni, kò sóò ti tọkàn lára ní tí òun búra lélẹ́rí, àbí irọ́ lòun pa, àbí ìjẹ́rìí èké ni tóun tó ń búra lórí ẹ̀ pé wallahi mo rí, kò sí rí. Ẹ̀rí gbogbo àwọn ìṣesí yìí, òun náà ń pè ní ìbúra yìí náà ń pè ní al-yaminul ghamus allati tujibu sahibaha li al-istighfar wa tawba ila Allah subhanahu wa ta'ala, tí ń sọ tútù bá dọ̀rọ̀ yàn fún ẹni tí ó bá ṣerú ẹ̀, kẹ́tọ̀ sì pọ̀ ní àforíjì, kó sì pàṣẹ sọ́dọ̀ Ọlọ́run, kó sì pinnu pé òun ní ṣe kínní, gbogbo ohun tóun máa búra lé lérí, òun máa búra lérí lórí, òun máa búra lórí òtítọ́ ni. Ìbúra Ọlọ́run la fi máa ń búra. Lillahi subhanahu wa ta'ala an yuqsima bima sha'a min makhluqatihi. Eléyìí ni qaida lọ́dọ̀ àwọn onímọ̀ wípé lillahi subhanahu wa ta'ala an yuqsima bima sha'a min makhluqatihi. Ọlọ́run ló lè búra pẹ̀lú ohun tó bá fẹ́ inú àwọn ẹ̀dá rẹ̀. Ẹ̀rí wípé wa shamsi wa duhaha, ìbúra ni. Ọlọ́run ni wa shamsi, mo fi òòrùn búra, wa duhaha, mo sì fi ìyálẹ̀ta rẹ̀, ìyẹn ìgbà tó òòrùn bá ń dìde lọ́wọ́, mo fi búra. Wal layli idha saja, ẹ̀rí Ọlọ́run búra pẹ̀lú òru. Ẹ̀rí wal fajri wa layalin ashir, Ọlọ́run ni mo búra pẹ̀lú alfajari, alfajari tí máa ń yọ tá a fi máa ń kírun àsùbá ni. Wa layalin ashir, mo búra pẹ̀lú ìjọ mẹ́wàá. Allahu akbar, ìjọ mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijja àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ̀rí Ọlọ́run ní máa ń búra pẹ̀lú èyí tó bá fẹ́ inú àwọn ẹ̀dá rẹ̀, inú àwọn ẹ̀dá rẹ̀. Wal qamar, Ọlọ́run máa ń búra pẹ̀lú òṣùpá, pẹ̀lú oòrùn, pẹ̀lú òru, pẹ̀lú ìjọ àti bẹ́ẹ̀ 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 lọ. Àmọ́ amma al-abd falaysa alayhi an yuqsima illa billahi subhanahu wa ta'ala. Kò tọ́ sí ẹrú kan láti búra, kò tọ́ sí makhluku kan, ẹrú kan tọ́lọ́run dá láti búra àyàfi pẹ̀lú ọba Allah subhanahu wa ta'ala. Tẹ́ẹ̀dá bá fẹ́ búra, yóò búra pẹ̀lú Ọlọ́run ni. Àmọ́ Ọlọ́run tó bá fẹ́ ni kó fi búra nú ẹ̀dá rẹ̀. Ìdẹ́n eléyìí tí wo ó ti gbogbo àwọn tí máa ń búra pẹ̀lú nǹkan míì, ó ti wó, ó ti wó pátápátá. Ẹ̀rí èyí táwọn onímọ̀ fi gba alukur'ani wọlé, wọ́n ní ẹ̀yà lè búra pẹ̀lú alukur'an. Limadha? Lianna alukur'ana kalamullah, nítorí pé alukur'an ọ̀rọ̀ Ọlọ́run ni. A sì lè búra pẹ̀lú ìròyìn kan inú àwọn ìròyìn Ọlọ́run. Lára àwọn ìròyìn Ọlọ́run ní ọ̀rọ̀, òun náà ni pé Allah subhanahu wa ta'ala yatakallam, Ọlọ́run máa ń sọ̀rọ̀. Falkur'an kalamullah, takallama bihi, yani takallama bihi harfan lafzan wa ma'na. Ọlọ́run sọ lọ́rọ̀ báyìí ni bá a ṣe ń sọ̀rọ̀, Ọlọ́run sọ alukur'an, sọ fún Jibril pé kó wá sọ fún Jibril, wá sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam. Idan a lè búra pẹ̀lú alukur'an nítorí pé alukur'an ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ̀rí ló fi já sí pé tẹ́dà bá fẹ́ búra, kó sọ pé wallah tallah rabbul kaaba rabbus samawati wal ard ni mo fi Ọlọ́run ni mo fi búra, Ọlọ́run tó dá sánmà àti ilẹ̀ mo fi búra. Àmọ́ ká máa bọ́ bàtà, ká máa tọ́lẹ̀ la, Mùsùlùmí mi ó jìnnà sẹ́sìn, ó jìnnà sáwọn mọ̀bádí, àwọn ìpìlẹ̀ ẹ̀sìn, kò tẹ́ gbọ́n kankan yé. Mùsùlùmí ni ó yóò tún máa bọ́ bàtà, yóò tún máa tọ́, yóò tún máa tọ́, yóò máa tọ́ ká, yóò máa fi kásẹ̀ nu, yóò máa tọ́ bọ́ sókè pé ilẹ̀ yìí máa sùn mọ̀ fún búra fẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lóríṣiríṣi àwọn ibi tí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí gbé kù sí, eléyìí tí ó yẹ kí a pàkíyèsí wa fún òun náà láti ti ń gbọ́ yìí, ká mọ̀ yìí pé Ọlọ́run ọba la fi máa ń búra o, wàláhì náà ni ó sì tó. Tó bá sì fẹ́ búra, búra lórí òtítọ́, kó o sì búra lórí ìpinnu. Ó fẹ́ wá ṣe nǹkan kan ní búra lórí, búra pẹ̀lú ìpinnu lórí ohun tó fẹ́ ṣe ní pé ó fẹ́ ṣe lóòótọ́ ni. Má búra sí èké, ẹ̀rí sì má búra lórí irọ́. Ó jẹ́ kinní kan, ó jẹ́ nǹkan kan tí kò dáa, tí máa ń kó bá ní níwájú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Naam. Ìbúra ìjẹ́ nǹkan kan, ǹjẹ́ ìṣesí kan ni téèyàn láti fi kọ́ra, àbí ńgbà téèyàn bá ní bùkátà rẹ̀ indal haja ilayha, àbí ńgbà téèyàn bá padà ní bùkátà ẹ̀ ló yẹ kéèyàn máa lò. Ǹjẹ́ nǹkan tó yẹ kéèyàn máa yẹ sí pé kó tó sọ̀rọ̀ méjì ó ti búra, kó tó sọ̀rọ̀ mẹ́ta ó ti búra, kó tó sọ̀rọ̀ mẹ́rin ó ti búra? Ṣé léyìí ni tí a fẹ́ lọ́dọ̀ mùsùlùmí ni, àbí ńgbà téèyàn bá ní bùkátà sí ẹ̀rí etí òfin ẹ̀sìn tó ṣe lálàyé fún wa, òun náà ni wípé al-ikthar min al-qasam aw al-ikthar min al-yamin, yani zahiratun sayyi'ah. Ká máa ká pọ̀ ní búra, ká pọ̀ ní búra, kéèyàn máa búra ní gbogbo ìgbà, ìṣesí kan tí ò dáa. Èèyàn á máa búra indal hajati ilayha, èèyàn á máa búra nígbà téèyàn bá ní bùkátà sí búra ni. Ọ̀rọ̀ ti dójú ẹ̀, ó ti di wípé ah, àyàfi kí n búra láti lè fi kan ọ̀rọ̀ yìí nípa. Nígbà náà lèèyàn ṣe kí ni, lèèyàn ó tó búra. Ẹ̀rí, nígbà náà lèèyàn ó tó búra. Ká máa fi gbogbo ìgbà búra, ó ní khataru, ó ní ó léwu nínú, ó jẹ́ kíní kan tí kò dáa. Ẹ̀rí, ó jẹ́ kíní kan tí kò dáa. Ẹ̀rí, inú àwọn aburú tó ní, inú àwọn aburú tó ní gẹ́gẹ́ bí èyí tí àwọn onímọ̀ tí wọ́n kà, òun náà ni wípé àkọ́kọ́ ni wípé al-iktharu min al-half yu'tabar al-jara'a ala Allah subhanahu wa ta'ala wal-istihanatu bismillah wa 'azamatihi jalla sha'nuhu. Ìmá pọ̀ ní búra ó jẹ́ ìṣe àkókò nàkí sọ́lọ́hun, ìṣe àyàkókò nàkí sí ọba adẹ́dà ni, kíyàn láyà sí Ọlọ́run lọ́rùn ni. Ìmá forúkọ Ọlọ́run ṣe ẹni tó pé azam asma'illahi subhanahu wa ta'ala òun náà ni Allah, èyí tí fi ń tóbi jù tọ́kàn ò bá inú àwòrúkọ Ọlọ́run òun náà ni Allah. Kíyàn wá sọ wàláyì di orin, kọ́mọ wa kó tó sọ̀rọ̀ méjì wàláyì, kó tó sọ̀rọ̀ mẹ́ta wàlá jàrọ̀ àtún yàní àjàrọ̀ àláyì ni ìmọ̀ láyà sọ́lọ́run lọ́rùn, ìmọ̀ ṣe àkókò nàkí sọ́lọ́run, kéèyàn má ka Ọlọ́run kún àbí kéèyàn má ka orúkọ Ọlọ́run kún ni. Ẹ̀rí, ó jẹ́ ìṣesí kan tí kò dáa. Ó jẹ́ ìṣesí kan tí kò dáa. Inú àwọn aburú tó ní, inú àwọn ewu tí ìmọ̀ pọ̀ níbúra tó ní, òun náà ni pé nuksanu albaraka, nuksanu albaraka, id'afu ta'zimillahi fil qalb. Allahu akbar. Nuksanu albaraka, ìyí máa ń dí àlùbáríkà èèyàn kù, ìyí máa ń dí oríire èèyàn kù, a máa dí ìsúnmọ́ Ọlọ́run ọba èèyàn, a máa dín kù nígbà tí èèyàn bá jẹ́ nìkan tí máa ń búra ní gbogbo ìgbà. Id'afu ta'zimillahi fil qalb, ìmọ̀ kéèyàn máa pọ̀ ní búra, A máa títóbi Ọlọ́run, a máa kó ọ̀lẹ bá nínú ẹ̀mí. Kódà inú èyí tèmi ṣàkíyèsí ẹni wípé gbogbo ẹni tá a bá ti mọ̀ pẹ̀lú ìṣesí yìí, àwọn èèyàn yìí pàtàkì ẹ̀. Mo débi nísìnyí, wàláì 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 kan ní o máa sọ, kó tó sọ̀rọ̀ méjì wàláì, àní gbọ́ràn wàláì wàláì. Èyí máa ń sọ èèyàn dé èèyàn yẹpẹrẹ, èèyàn tó kéré, nítorí pé bí ìgbà tí èèyàn ń kéré ọba adẹ́dà ni, èèyàn ń kéré Ọlọ́run ni, òun náà wà ní tóbi lọ́dọ̀ àwọn èèyàn. Nígbà tí ó yẹ kó tó sọ wàláì, kó tó sọ méjì wàláì, kó tó òun náà ní tóbi, torí pé ó ti kéré Ọlọ́run. Torí wàláì gbólóhùn yẹn, gbólóhùn kan tó yẹ sí pé kéèyàn tó lè wí jáde, ó yẹ kéèyàn máa wà kiri ni, kó ti dé tòsí, kó ti dójú ẹ̀ pé á wàláhì òtítọ́ ni mò ń sọ, ó ti dójú ẹ̀ nìyẹn. Ìyẹn ti dágbà mi kéèyàn gbéyàn bá sọ nǹkan ò ní tán. Ẹ sì rí wípé àwọn téèyàn bá sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n sì ti gbà wọlé, nítorí pé wọ́n ti mẹ́ńtọ̀ ń pẹ̀lú ìṣesí yẹn tẹ́lẹ̀, nípẹ́ nìkan tí máa ń fi wàhálà yìí fi ṣeré. Ìdán kéèyàn pọ̀ ní búra, ìmọ̀ ń kéré títóbi Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala lẹ́mìí ọmọ ènìyàn. Ọlọ́run bẹ́ẹ̀ tí bí títóbi Ọlọ́run bá ti kéré lẹ́mìí, ẹni tó ń pakọ́ ó máa kéré sí ní ojoojúmọ́ ni, ẹni tó ń máa ṣe kíni yóò máa kéré sí ní ìjoojúmọ́ ni. Nǹkan yìí inú àwọn nǹkan tí ó tún aburú tó tún ní, òun náà ni wípé bí yẹn bá ti ń pọ̀jù ní ìbúra, ẹ̀rí yẹn bá ti ń pọ̀jù níbọ̀, kódà kọjá sí hatta walau kana sadiqan fi qasamihi fi yaminihi, àmọ́ al-iktharu min ìmá pọ̀, kódà kọjá nìkan tó yẹ sí pé gbogbo ohun tí máa ń búra lédè ní gbogbo àná òtítọ́ ní sọ, àmọ́ tó bá yá yóò padà wá darí ẹ̀, yóò nígbà tó máa búra lórí irọ́ kò ní mà, yóò padà wá sọ ọ́ dẹnìkan tó yẹ sí pé ìmọ̀ ń búra lórí irọ́. Ẹ̀rí eléyìí jẹ́ lára àwọn aburú tí ká máa búra pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú ká máa búra ní gbogbo tí ó ní. Ẹ̀rí ìmọ̀ ń sọ èèyàn di òpùrọ́ èèyàn, àwọn èèyàn ò ní gba ẹni tọ̀hún sí òtítọ́ mọ́, wọn ní gba sí òtítọ́ mọ́. Kódà yóò yẹpẹrẹ èèyàn débi pé àwọn èèyàn padà máa sọ pé ah, ṣé àti ní kò búra ni, òun bá wa sọ̀rọ̀ lọ, àti sọ fún ẹ pé irọ́ ló ń pa, àti sọ fún ẹ pé òun pa, àti sọ fún ẹ pé irọ́ ló ń pa, o sì bẹ̀rẹ̀ sí búra. Ẹ̀rí ìmọ̀ àmọ́ asọ̀yàndèèyàn yẹpẹrẹ, asọ̀yàndèèyàn tó kéré ní ọ̀dọ̀ àwọn ènìyàn. Inú àwọn aburú tó ní i'tiyadu al-kadhib, i'tiyadu al-kadhib yu'awwidu al-insana ala al-kadhib, a máa jẹ́, a máa sọ̀yà dòpùrọ́. Nígbà tí èèyàn fi bẹ̀rẹ̀ sí purọ́ kò ní máa, nítorí wípé ó ti mọ lára. Ìbúra sì ní n tó tóbi lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni, tó fi máa tó yóò wá sọ di òpùrọ́, tó fi máa purọ́, òun náà ò ní mà. Ẹ̀rí Nábì sọ pé man akthara al-halfa waqa'a fil kadhibi hatman, gbogbo ẹni tó bá ti pọ̀ ní ìbúra, waqa'a fil kadhibi hatman, ẹni tọ̀hún tí ó fi kó sínú irọ́ pípa, tí ó ti tẹ̀rì sínú ẹ̀, kò ní mà. Ẹ̀rí wa dhalika mimma yusqitu muru'atahu wa thiqata an-nasi bihi. Ẹ̀rí ìmá búra nígbó kéèyàn pọ̀ ní búra, ìmá ń já ìjọmọlúàbí èèyàn, ẹ̀rí ìmá ń jábọ́, ìmá ń já ìjọmọlúàbí èèyàn, ìmá ń jábọ́. Ẹ̀rí ìsì máa ń ṣàfẹ́kù thiqata an-nas bil insan, ìmá ń ṣàfẹ́kù àfọkàntán àwọn ènìyàn sí ẹni tọ̀hún, yóò ṣàfẹ́kù ẹ̀. Àwọn èèyàn ò ní fọkàn tán mọ́, wọn ní gbà á gbọ́ mọ́, wọn ni ẹ̀ àkókò àkúmọ irọ́ ìyàtọ̀ sóòótọ́ ẹ̀, kó tó sọ̀rọ̀ méjì wàláì, kó tó sọ̀rọ̀ méjì wàláì, yóò já ń tọ̀hún bọ́, kò ní àwọn tọ̀hún, àwọn ẹ̀ńtọ̀hún ò ní ní ìkan, kò ní nípọn, ẹ̀ńtọ̀hún ò ní tóbi mọ́ lọ́dọ̀ àwọn èèyàn. Inú àwọn nǹkan tí inú àwọn aburú tó ní kéèyàn pọ̀ ní ìbúra, òun náà ni al-uqubatu al-ajila, al-uqubatu al-ajila, òun náà ni ìyà ọjọ́ iwájú. Ìmọ̀ ń tọ́jú ìyà kan dé ní lọ́jọ́ iwájú.
Ẹ̀rí wọ́n ń tọ́jú ìyà kan dé ní ọjọ́ iwájú, òun náà ni ìyà ti tàlkìyàmà, eléyìí tí Ọlọ́run palẹ́sẹ̀ kalẹ̀ fún gbogbo ẹni tí ó bá ti jẹ́ ẹni tí máa ń búra ní gbogbo ìgbà. Ẹ̀rí lára mélòó, lára díẹ̀ tí a lè rí kà fúnra wa inú àwọn nǹkan tí àwọn aburú tí ó dìrọ̀ mọ́ kí a máa ṣe kíni, ká máa kápọ̀ ní ìbúra, lára àwọn aburú tó ní òun nìyẹn. Ìdí eléyìí ó dáa púpọ̀ jù kí àwa mùsùlùmí ká ní siyanatu al-lisan fil kalam wa hifdhu al-lisan, ká ṣọ́ ahọ́n wa min afatihi, ká ṣọ́ ahọ́n wa, ká sì ká ṣàkíyèsí ẹ̀, ká máa tí ó fẹ́ máa jáde lẹ́nu wa lọ́rọ̀. Ẹ̀rí ká máa jẹ́ tharthar, bọ́rọ̀ bá ti pọ̀ jù nǹkan mi máa ń kó wọ̀. Ó pàtàkì, mùsùlùmí a jẹ́ eléèwọ̀, a sì jẹ́ ẹni ọ̀wọ̀. Aláti eléèwọ̀ tí àwa mùsùlùmí jẹ́ òun náà ni wípé alófin, àwa mùsùlùmí lófin. Ẹ̀rí eléyìí tá à ń sọ fúnra wa yìí nísìn, inú ẹ̀sìn wo ló gbé fẹ́ rí? Inú ẹ̀sìn wo ló gbé láyé tá a wà yìí? Tíra wo ló kù lórí ilẹ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó fẹ́ ṣàlàyé gbogbo àwọn eléyìí fún wa? Kò sí. Idhan fal muslimu fi ni'ma fi hadhihi al-haya. Ẹ̀rí tó bá rí bẹ́ẹ̀, mùsùlùmí ń bẹ nínú ìdẹ̀ra tó pọ̀ gan tí mùsùlùmí ò lè dúpẹ́ rẹ̀ tán níwájú ọba adẹ́dà subhanahu wa ta'ala inú gbèsè ayé. Wallah, inú ìdẹ̀ra ni mùsùlùmí wà nígbà tí Ìsìlámù pàkíyèsí ẹ níbi ọ̀rọ̀ sísọ, ó pàkíyèsí ẹ níbi ìwà húhù, ó pàkíyèsí ẹ nínú jíjẹ, ó pàkíyèsí ẹ nínú mímu. Kí ló ẹ̀dàkùn, kí ló tó ń wá tálẹ́ni náà títún bẹ nínú oríire táyé yìí tó jù wọ mùsùlùmí lọ? Àmọ́ nígbà wo ni? Nígbà tó bá tọ́jú ẹ̀sìn ẹni, nígbà tó bá mójú tẹ́sìn yìí, tó mọ ohun tó wà ń bẹ ni, tó mọ ohun tí ń bẹ nínú ẹni. Ọ̀gọ̀rọ̀, gẹ́gẹ́ bí ohun tó mo sọ fún alẹ́ kan, ọ̀gọ̀rọ̀ mi ò mọ̀ pé a ká tún búra yìí, Ìsìlámù tún dá sí. Ìsìlámù tún ṣe kíni? Ìsìlámù tún dá sí, ó tún ṣàlàyé, ó tún yànnà náà. Ẹ̀rí ẹlòmíì ò rí di ọkàn, nǹkan ń lọ, nǹkan ń lọ lẹ́ẹ̀fi máa rí ọ̀gọ̀rọ̀ ẹ yóò kàn máa sọ̀sọ́kùsọ. Ẹlòmíì ò ní ijọ́ yìí mo bí ẹni mo fi búra fẹ́. Ah, ìjọ́ tó bí ló fi búra fún báwo tún ni láti kí fún kíni? Ẹ̀rí ó ń torí ó fẹ́ jẹ́ kọ́mọ yẹn kó mọ pàtàkì òun ni o. Ó fẹ́ jẹ́ kọ́mọ tó bí yẹn, ọmọ rẹ̀ tí ń bá sọ̀rọ̀ yẹn, ó fẹ́ jẹ́ kó mọ pàtàkì. Ẹ sì mọ̀, ọmọ sì ní ìyá lọ́dọ̀ ọmọ ohun tó tóbi ni. Àmọ́ ìgbà tí kò yí di ọkàn, ó tún máa fi ìjọ́ tó bí máa fi búra fún ọmọ nítorí kọ́mọ bá lè mọ̀ pé ìyá òun sòótọ́ ọ̀rọ̀ àbí ìyá òun bá òun sọ̀rọ̀. Ẹ̀rí wá pọ̀ lọ bẹ́ẹ̀ lóríṣiríṣi àwọn ìsọkúsọ tí àwọn èèyàn máa ń sọ tán láwọn ń búra, tí àwọn ṣe kí n tán láwọn ń búra, ìsọkúsọ oríṣiríṣi ó pọ̀. Ẹ̀rí ìdán àwọn àfa àwọn tó pàkíyèsí àwọn ní al-ilaj wa tahdhir, wọ́n ní ìwòsàn tó ń bẹ fún wọn, ìwòsàn tó ń bẹ fún èyí ká máa fi gbogbo ẹnu fi búra, kó yẹ sí gbogbo ẹnu sọ̀rọ̀ kan ká ti búra. Wọ́n ní ìwòsàn tó ń bẹ fún. Ẹ̀rí ìwáṣọ nípa rẹ̀, ká ṣọ́ra wa, ètò ń bẹ fún. Lára ìwòsàn ẹ̀ òun náà ni kéèyàn ṣe kíni, kéèyàn ṣọ́ra nípa ẹ̀, kéèyàn mọ̀ wípé ìbúra o, bùkátà máa ń dọ́dọ̀ ẹ̀ ni, kì í ṣe pé bóyá bó bá ti ká tó sọ̀rọ̀ méjì ká ti búra, ká tó sọ̀rọ̀ mẹ́ta ká ti búra. Ẹ̀rí ọba àlekí ọlá ń sọ fún wa pé wala taj'alullaha urdatan li imanikum, wala taj'alullaha urdatan li imanikum, nínú sọ́tù Tawba, nínú sọ́tù Al-Baqara. Ẹ má sọ Ọlọ́run ọba yín, ẹ má sọ di ìta ẹ̀yìn, ẹ má sọ Ọlọ́run di ìta ẹ̀yìn, ìta yín àbọ̀lẹ̀ máa ń sọ gbà nínú ìbúra yín. La taj'alullaha urdatan li imanikum, ẹ má sọ Ọlọ́run di ìta yín, ẹ má sọ Ọlọ́run di nǹkan tó fẹ́lẹ́ lẹ́nu níbi ìbúra yín. Kẹ́tọ́ sọ̀rọ̀ kan wàláyì, kẹ́tọ́ sọ̀rọ̀ kan wàláyì, kẹ́tọ́ sọ̀rọ̀ kan wàláyì, láàlàlà, Ọlọ́run tóbi jù bẹ́ẹ̀ lọ. Khaliqus samawati wal ard, ọba tó dá sánmà yìí, ọba tó dá ilẹ̀, tó dá wa ènìyàn, tó dá gbogbo nǹkan tí kò ní àyàfi.
Ọlọ́run náà lèèyàn máa wá pè ní wàá fẹ́lẹ́ lẹ́nu èèyàn, lèèyàn máa wá pè bó bá ṣe wù, nítorí pé o fẹ́ sọ̀rọ̀ kan tó pàtàkì àbó o fẹ́ sọ̀rọ̀ kan tó tóbi, o sì fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ipò ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ tó tóbi ni, ọ̀rọ̀ tó pàtàkì ni. Rárá, Ọlọ́run ní Ọlọ́run kọ̀ ẹ̀rí. Ọlọ́run ní ẹni tí ó bá ń ṣe léyìí yóò jẹ ìyà, yóò jẹ ìyà. Inú àwọn nǹkan tí ó tún jẹ́ ìwòsàn fún ẹni tó bá ti wà nínú ìṣesí yìí lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀ tó ti gbọ́ yìí, padà ń bẹ túbà lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó gbà tútúbà ẹ̀. Nígbà tọ́lọ́run bá ti rá ní ẹ̀ pé ó fẹ́ ó nípinnu àti padà ń bẹ̀, ṣọ́ ẹnu ẹ. Tí bá ṣe bẹ́ẹ̀, tó bá ń ba lọ bẹ́ẹ̀, o kò kì í jẹ́ kéèyàn tán rí, jẹ́ kéèyàn tán dáadáa. Èèyàn máa ń tán lẹ́ni tó yẹpẹrẹ ni, téèyàn ò tún níyì kan mọ́ lọ́dọ̀ àwọn èèyàn. Inú àwọn èyí tó jẹ́ ìwòsàn fún òun náà ni al-ihtiraz, òun náà ni kéèyàn wá rẹ̀ níṣọ́, kó wá bò fún rẹ̀ ẹ̀rí, kó jẹ́ kí ìbúra kó kéré nínú ìsọ̀rọ̀ sí tòun nígbà tóun bá ń sọ̀rọ̀ ẹ̀rí, kó jẹ́ kí ìsọ̀rọ̀ sí kó jẹ́ kí ìbúra kó kéré gan-an inú fil umuril muhimma, inú àwọn ọ̀rọ̀ tó bá fẹ́ mọ́ sọ, láwọn ọ̀rọ̀ tó tẹ́ pàtàkì gan tó nídìí pé kó kàn nípa, kó jẹ́ káwọn èèyàn mọ̀ pé òótọ́ lòun sọ, àwọn ọ̀rọ̀ tó pàtàkì kó sọ̀rọ̀ ẹ̀, kó mẹ́nu kó jẹ́ pé gbogbo àti bá ti fẹ́ sọ̀rọ̀ tó pàtàkì náà ni ó mọ̀ búra ẹ̀rí, ta'ziman lillah, láti fi gbé títóbi fún ọba Allah subhanahu wa ta'ala. Ẹni tí bá ń ṣe léyìí, òun ló ń gbé títóbi fún Ọlọ́run, òun ló ṣe kíni, ló ń gbé títóbi fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Àmẹ́ni tí ń sọ̀rọ̀ tí ń búra ní gbogbo ìgbà, ẹ̀ ń tọ́ wọn o, Ọlọ́run ò tóbi lọ́dọ̀ ẹ̀ ni. Tọ́lọ́run bá tóbi lọ́dọ̀ ẹ̀, kò ní máa fi gbogbo, kò ní máa sọ̀rọ̀ méjì kó máa búra ní gbogbo ìgbà, ní mẹ́sàn-án mẹ́wàá, ní mẹ́sàn-án mẹ́wàá, ní mẹ́sàn-án mẹ́wàá. Eléyìí jẹ́ ìṣesí kan tí kò dáa, tí Islam sì ṣe kíni, ó pàkíyèsí wa fún. Kọ́lọ́run ọba kí ó gbà fún wa, kí ó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. A lè máa gbọ́ gbogbo àwọn ẹni tó pàtàkì tó pàtàkì tó pàtàkì báyìí, àfi ńgbà tí a bá ń bá wa lọ lórí irú ètò yìí, irú ètò tó pàtàkì yìí tó já sí wípé ó fẹ́ lè mọ́ sí ọ̀sẹ̀ kan kí àyàfi kí àwọn èèyàn, kí àyàfi kí àwọn onímọ̀ kí wọ́n wá sí bíbá yìí lóníranran àwọn àlámọ̀rí ọ̀rọ̀ gbèsè ayé wa, ọ̀rọ̀ bá ṣe ráyé lò, ọ̀rọ̀ bí a ṣe bá ṣe bọ́lọ́hun dáadáa, bí a ṣe rẹ́sìn múdélé, bá ṣe wọ, bá ṣe dẹ̀nà àlùjánnà pẹ̀lú ànábì Ọlọ́run, bí a ṣe ní wọná, bá ṣe ní jìyà lóríṣiríṣiríṣiríṣiríṣi. Ẹ̀rí ẹnìkan ò ní wà dáadáa, kò ní gbàgbọ́, kò ní ẹnìkan ò ní máa ẹnìkan ò ní, kò ní ṣe kíni, kò ní máa, gbogbo èèyàn ó máa wà dáadáa nígbà wo ni, nígbà tó bá ń bá ètò yìí lọ, àbí bẹ́ẹ̀ kọ́ gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀sìn ibi tó gbé ń sọ̀rọ̀ Ọlọ́run, pọ̀tábìlì ti wà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa yìí nísìn, táwọn olùmọ̀ wà nú ẹ̀rẹ́ pẹ́tẹ́, láwọn olùmọ̀ tí ń sọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n ń pa àwọn èèyàn síbẹ̀rù Ọlọ́run ni o, kì í ṣe àwọn èèyàn tí ń ṣẹ̀fẹ̀ tán láwọn ń sọ̀rọ̀ Ọlọ́run ó ti yé, torí àwọn ẹlẹ́fẹ̀ náà tún bẹ abẹ́lẹ́wọ̀n nínú àánú ẹ̀. Eléyìí tí a sọ yìí, Ọlọ́run kó ló ń sábà bí oríire táyítà kìyàmù fún èmi àtẹ̀yìn. Abẹ́lẹ́wọ̀n nínú àánú ẹ̀, Ramadan ó dojúkọ àwọn náà dojúkọ àwa àti Ramadan. Ọlọ́run ọba kàkọ́ọ́lẹ̀ ìpàdé fún àwa àti Ramadan, Ọlọ́run kàkọ́ọ́lẹ̀ ìpàdé fáwa àti ẹ̀, kàkọ́ọ́lẹ̀ ìpàdé fáwa àti ẹ̀, ká sì máa bẹ dáadáa, ká máa bẹ pẹ̀lú ẹ̀mí àtàláfíà tí ọ̀pọ̀lọpọ̀ ẹni iṣẹ́ tí a fi jọ́sìn fọlọ́run nínú rẹ̀. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa, ọlá àìpé méjì rẹ̀. Gbogbo ibi tí a gbé ń jẹ́ àwọn mùsùlùmí lágbàáyé, Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn, bá wa mọ́nà ṣeré bá wọn, kò sì bá wa là wọn kó nínú ìyà. Ilé iṣẹ́ yìí ọlọ́mọdé ó bàjẹ́, ọlọ́mọdé ó jóná láéláé. Àwọn ọmọ ya wa tí wọ́n ń bá wa gbé lọ, tí wọ́n ń gbé wa gbé bọ̀, tí àgbáyé, gbogbo àgbáyé tí ń gbọ́ ohun tá à ń sọ, Ọlọ́run kó bá wa pẹ̀lú wọn, kó san wọ́n lẹ́san. Àwọn ọmọ ya wa tí ń náwó ẹ̀, Ọlọ́run kí azikí wọn, ọlọ́mọdé ó bàjẹ́, kó máa lékún. Àwọn olùdarí wa tí wọ́n jẹ́ olùkọ́ wa, àwọn dòkítọ́rù wa, Ọlọ́run kó bá wa pẹ̀lú wọn, kó san wọ́n lẹ́san táyé tàkìyàmù.
Hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka rabbana wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.